Báyìí ni nǹkan ṣe lọ nínú ètò ìsìn tí wọ́n fi ń sàmì sí ayẹyẹ ìdásílẹ̀ ìjọ Christ Light Church, èyí tí gbogbo ènìyàn mọ̀ sí Orí Òkè Ìdáhùn sí Àdúrà ní Òkè Ṣàjẹ́ lábẹ́òkúta. Àwọn olùjọ́sìn fi ọpẹ́ fún Ọlọ́run pẹ̀lú orin nígbà tí wọ́n ń dúpẹ́ fún rírí ọdún tuntun. Olùdásílẹ̀ ìjọ ọ̀hún, ìyẹn Apostle Paul Toriola, ẹni tí wọ́n ṣojú fún, sọ pé gbogbo àwọn ọmọ ìjọ ló ní ìdí pàtàkì láti fi ọpẹ́ fún Ọlọ́run nítorí àánú àti ìbùkún rẹ̀ nínú ọdún 2022, bí ó tilẹ̀ jẹ́ pé nǹkan le koko pẹ̀lú ìpèníjà. Ó wáá rọ àwọn ènìyàn wípé kí wọ́n fi ọdún tuntun ọdún 2023 lé Ọlọ́run lọ́wọ́.
Fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà tí Ọlọ́run fi pa wá mọ́, tí ó fi mú wa la ògbólógbòó ọdún 2022 já. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọdún yìí, ìjọ Ọlọ́run gbáradì láti mú ìrere tẹ̀síwájú.
Ó sì sọ ìdánilójú rẹ̀ wípé Ọlọ́run Ọba yóò gba ògo nínú ètò ìdìbò àpapọ̀ tí ó ń bọ̀ ní orílẹ̀-èdè yìí lọ́dún yìí.
Kí wọ́n rí i pé wọ́n ṣe ohun gbogbo dáradára, láìsí màgòmágó, láìsí pé wọ́n ń yíbò, láìsí pé wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀.
Wọ́n dá ìjọ Christ Light Church sílẹ̀ ní ọdún 1985, èyí tí wọ́n dá sílẹ̀ láti ṣe ìpolongo ìyìnrere Jésù Kristi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.